Nawọ́ agbára jáde, nawọ́ ìṣẹ́gun jáde. A ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ èyí tó fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ lórí ayé wa. Olúwa ṣeun. Ẹni Ísírẹ́lì ó ṣe. Ìwọ tó pọ̀ nípa àtagbára. Ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́ tó fún wa yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá. I want us to begin to exalt the Lord and magnify Jehovah God for grace of God's love for our life. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìtarí gbà níwájú rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ ni ọmọ Ísírẹ́lì ó ṣe. Òwò aláàbò Góṣẹ́nì ó ṣe lórí ayé mi o. Ọba tí òjòjú tì ọ́. Ó dúpẹ́ fún oore ọ̀fẹ́, ìpamọ́, ààbò ètò péye. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ọwọ́ agbára Ọlọ́run èyí tó fi kàn wá. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ọwọ́ ìyanu rẹ̀ sẹ́ lórí ayé wa. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun o. Lord, I thank you. Lord, I worship you. Lord, I exalt you. Lord, I magnify you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Ọba tó gbà wá lágbàtàn. Thank him for the love of God. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run lórí ayé wa. Oore Ọlọ́run lórí ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ṣe yìí. Ẹni ọmọ Ísírẹ́lì ó ṣé o. Ẹni ọmọ Ísírẹ́lì ó ṣé o. Ẹni ọmọ Ísírẹ́lì ó ṣé o. Thank him for great love. Thank him for the blessing. Thank him for the goodness of God. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù mà ṣeun o. Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé fún oore ńlá, fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa. Olúwa mà ṣe o fún ìyanu rẹ lórí ayé wa ṣẹ́. Ẹni ọmọ Ísírẹ́lì ó ṣé. Wọ́n tó pọ̀ nípa àtagbára ó mà ṣe o. Wọ́n tó pọ̀ nípa àtagbára yìn ọ́. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. A yìn ọ́ fún agbára rẹ. A yìn ọ́ fún ògo rẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Thank the Lord for grace. Grace that protects you from the beginning of this year. Láti bẹ̀rẹ̀ ọdún yìí wá títí di oṣù kẹfà yìí, oṣù kẹfà la wà báyìí náà. Títí di oṣù kẹfà yìí. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run. Ọba tí òjòjú tì ọ́. Ọba tí ò jẹ́ káyé béèrè pé Ọlọ́run rẹ dà. Ọmọ Ọlọ́run gbé Jésù ìgbà. Ọmọ Ọlọ́run yan Ọlọ́run yìí. Olúwo mà ṣeun. Ẹlẹ́dàá mi ò ṣeun. Jésù ṣe. Thank him. Ẹ ká dúpẹ́ fún oore ńlá. Ó fẹ́ ká wá sí òun wá síwájú òun pẹ̀lú ọpẹ́ ni o. Ọlọ́run fẹ́ ká mọ rírì oore Ọlọ́run. Ó fẹ́ ká mọ àánú tá a rí gbà. Oore ọ̀fẹ́ tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Olúwo ṣeun. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Mọ́pẹ́ wá. Ìyìn mú wá sí ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú. Lift your voice and appreciate him. Give that honor to the Lord. Ọba tó ń gbọ́ àdúrà. Ọba tí ó dá ọ lóhùn. Ọba tí ó ṣètì ọ. Jésù ṣe. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run wa ò mà ṣe o. Ẹlẹ́dàá wa ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run ìgbàlà ò mà ṣe o. Ọlọ́run ìwòsàn ò mà ṣe o. Ọlọ́run ìgbàlà ò mà ṣe o. Ọlọ́run ìwòsàn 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 ò mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Thank you, Holy Spirit. Bàbá ó ṣé, ó ṣé. Fóore rẹ̀ lórí wa o. Àwa ò jẹ́ Gbàgbé rẹ o, máa ṣe o. Bàbá, bàbá, ó ṣé, ó ṣé, oore rẹ lórí wa, àwa ò ní gbàgbé rẹ o. Máa ṣe o. Bàbá, bàbá, ó ṣé, ó ṣé, oore mi o, èmi ò ní gbàgbé rẹ o. Màmá ṣe o. Àmọ́pẹ́ wá, ó ṣé, ó ṣé lórí ọmọ. Oore rẹ lórí wa, àwa ò ní gbàgbé rẹ o. Màmá ṣe o. Bàbá, bàbá, ó ṣé o, ó ṣé o. Oore rẹ lórí wa o, àwa ò ní gbàgbé rẹ o. Ṣé o. Bàbá, bàbá, ó ṣé, ó ṣé. Oore rẹ lórí wa, àwa ò ní gbàgbé rẹ o. Ṣé o. Bàbá, ẹ ṣé, ẹ ṣé lórí ọmọ, lórí wa, àwa ò ní gbàgbé rẹ o. Ṣé o. Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù, yóò mọ̀ ṣe o. Ó ṣe, ó ṣe o. Òṣèré mélèé gbàgbé rẹ o. Òṣèré mélèé gbàgbé ọwọ́ rẹ dà. Òṣèré mélèé gbàgbé rẹ o, Jésù mi. Òṣèré mélèé gbàgbé, kábíyèsí, mélèé gbàgbé o ìrẹ Jésù. Òṣèré, òṣèré mélèé gbàgbé, mélèé gbàgbé o ìrẹ Jésù. Òṣèré, òṣèré mélèé gbàgbé ọwọ́ rẹ dà. Òṣèré mélèé gbàgbé rẹ o, bàbá mi. Òṣèré mélèé gbàgbé. Òṣèré mélèé gbàgbé rẹ o, bàbá mi. Òṣèré mélèé gbàgbé. Mélèé gbàgbé o ìrẹ Jésù. Òṣèré, òṣèré mélèé gbàgbé. Mélèé gbàgbé o ìrẹ Jésù. Òṣèré, òṣèré mélèé gbàgbé. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí, o ṣé o, Olódùmarè, bàbá mi àgbà. Àkọ́dá ayé, bẹ̀rẹ̀ ohun gbogbo. Ìparí ohun gbogbo, Olódùmarè ńlá. Óyá, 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 óyá. Abániṣe o, òde ọ̀run ńlá. Akóniyọ lọ́wọ́ ewu gbogbo. Adótẹni láyé, Olódùmarè bàbá mi. Ibi ìsádi agbára, ibi ààbò ńlá. Óyá, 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 ọpẹ́ rẹ dà. Kábíyèsí, o ṣé o, Olódùmarè bàbá mi. Jésù, o ṣé Jésù, fún oore rẹ o, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Bóyá o ṣé Jésù, fún oore rẹ, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. O ṣé Jésù, fún Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe fún ọ. Ọba tó pọ̀ ọmọ lò gbogbo. Ó mú ọ la oṣù tó kọjá já. Kò jẹ́ gàgà ìbí kó jáde ọ̀. Óyá óyá, ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o. Bàbá bá ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì, n ó yìn. Óyá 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 óyá, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Apàrọ̀ Ọlọ́run tí ò pàrọ̀ oyè, àìkú àìsá, bàbá mímọ́, àkọ́dá ohun gbogbo. Óyá óyá, ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, ó yìn ọ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Jésù tó gbà ọ́. Jésù tó ṣàánú fún ayé rẹ sí. Ọba tó ṣàánú lórí ilé rẹ, tó ṣàánú ayé ọmọ rẹ gbogbo. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá fẹ́ kó bàjẹ́ ju bó ṣe rò lọ, Ọlọ́run ni ò gbà. Ipò kúrò tá a fẹ́ tá a bá wà, ìlówó lọ́wọ́ ni, ohunkóhun, mi lọ́kọ ní láyà mi lọ́mọ, ọ̀tá fẹ́ kó burú ju bẹ́ẹ̀ yẹn lọ. Ọ̀tá lérò kó bàjẹ́ ju, Ọlọ́run ni ò gbà. Ọwọ́ Ọlọ́run wà lára rẹ ni kò jẹ́ ó burú ju bẹ́ẹ̀ yẹn lọ. Ọ̀tá fẹ́ yí gbogbo ẹ̀ tó fẹ́ dojú ẹ̀ délẹ̀ yànyàn kí èèyàn má rí ṣàmì. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ gbà wá. Oṣù tó lọ ìtara kọjá náà yẹn, ọ̀tá ò fẹ́ ká jáde ń bẹ̀. Ọlọ́run mú ọ jáde láti wọnú oṣù kí ìlérí lè ṣẹ mọ́ ọ lára. Ẹ a gbọ́dọ̀ ignore ẹni tó ń ṣe fún wa. A gbọ́dọ̀ pé kò ṣe é. Ìdí tá a fi mọ́kọ́ wá síwájú ẹni tó ní wá ní pé Ọlọ́run ó máa ṣeun. Mo wo rírì oore rẹ lórí mi. Mo wo rírì oore rẹ lórí ọmọ mi. Mo wo rírì oore rẹ lórí aya mi. Mo wo rírì oore rẹ lórí ilé mi. Mo wá dá ọpẹ́ padà fún ọ. Ẹ wá gbọ́dọ̀ já abáramóore jẹ́. A gbọ́dọ̀ ignore Ọlọ́run fún tó ń ṣe. Ẹ o, ẹ bá dá padà fún pé o ṣe. Ọlọ́run ó ṣe. Ìwọ olùpamọ́ mi, ìwọ olùjí mi, ìwọ agbára mi, my place of strength, my place of refuge, place to run to, our security. Thank Him for that grace. Thank Him for that power. Thank Him for the strength of God in your life. Thank you for the salvation of your soul. Ẹ ká dúpẹ́ pé ó jẹ́ ibi ìsádi, ẹ o, ibi ìsádi, ó ní ààbò wa, òun ló lè gbà wá, òun lá mọ̀, òun ní kò sì dojú tì wá rí. Ọba tó dojú tì wá, ọba tó tayé yọ̀ wá, ọba tó fi ẹ̀yẹ wa lé ayé lọ́wọ́. Kàtálímà ó sòdólìà àkàbrando ṣe ọba tó ní ìfẹ́ wa, kò yẹ pé a tún pé wájú ẹ o, kò yẹ pé à ń ṣe tó dáa bẹ́ẹ̀ yẹn náà o. Ẹ o, ṣùgbọ́n nínú ìfẹ́ rẹ̀ ó fà wá mọ́ra, nínú ìfẹ́ rẹ̀ kò ta wá nù. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run. Thank Him for the love of God over your life. Thank for the grace and the mercy of Him in your life. Dúpẹ́ fún àánú Ọlọ́run lórí ayé rẹ, àánú tó yí ayé rẹ ká. Jésù ṣe, Ọlọ́run ó mà ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù mi tẹ wá, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ kàdúrà mi gbà. Kò nídìí mo ní àtúnṣe kéèyàn gbà pé eléyìí tó mú àdúrà ọjọ́ kan ó tó fún result ayé rẹ. You don't have to larí mọ́lẹ̀, larí mókè kí ìyanu tó ṣẹlẹ̀. Ó ní ẹ ké pè mí ní. Once you come before him, he is able to do all things for us. Ẹ ká porúkọ gbogbo tí ò jẹ́ rí ìwọ Jésù yìí, gbogbo tí ò jẹ́ kí ìyanu mi farahàn fún mi, all my sin, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo Èyí tó ń jẹ́ kí ògo ìwọ Ọlọ́run bú jáde. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. My Lord and my God, forgive all my sin. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ohun tó ń jẹ́ kádùá mi gbà. Gbogbo ohun tó ń jẹ́ kí n rí ọlá ìwọ Jésù. Gbogbo ohun tó ń jẹ́ kí ògo rẹ bú jáde. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Olúwa, dáríjì mí. Ìwọ àánú, fọhùn fún mi lónìí. Olúwa, dáríjì mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbóhùn ẹkún mi. Ó dàkọ́rọ̀ gbọ́ lónìí. Olúwa, gbóhùn ẹ̀bẹ̀ mi. Mazikatayaba. Magosotoria makosotoyaba. Riposutotoria makayaba. Gbóhùn ẹ̀bẹ̀ mi. Orúkọ Jésù. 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 Gbóhùn ẹ̀bẹ̀ mi. Ask the Lord to hear the voice of your cry, to turn your life around. Olúwa, gbóhùn ẹ̀bẹ̀ mi. Kó mú ìyà àti ìdààmú mi dópin. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní o gbọ́, ohunkóhun tó bá lè jẹ́ látọwọ́ mi, bàbá. In my life that will not allow you to hear me. Ohun tó ń jẹ́ kí kó o detí sí ọ̀rọ̀ mi. Gbogbo ẹ̀ṣẹ̀ ẹran, ẹ̀ṣẹ̀ ọkàn mi, all my sins, all my way, gbogbo tó ti bá mi wí tí mi gbọ́, gbogbo tó ti bá wa wí pé má ṣe mọ́ o, gbogbo tó bá gbọ́ yẹn, ẹ ká sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ yẹn, inú ẹ̀jẹ̀ ló wà, inú family ló wà, gbogbo ẹ̀ṣẹ̀ yẹn, Ọlọ́run dáríjì. Ask the Lord to forgive those things. Ask the Lord, the Lord God, Jehovah God, to forgive those iniquity, those trespasses and transgression that we have sinned against the word of God. Gbogbo tá a ti ṣẹ̀ sí Ọlọ́run, ẹ ká sọ fún Jésù, Olúwa dáríjì. Ìwọ àánú ńlá máa bọ̀ lórí ayé mi. Somebody pray that prayer that the mercy of God to reign in your life. Ìwọ àánú máa bọ̀ lórí ayé ọmọ mi. Àánú máa bọ̀ lórí iṣẹ́ mi. Pray that prayer. Sọ fún Jésù pé kó ṣe àánú. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Ṣàánú fún mi. Ẹ ò pé Jésù. Ó yá, kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Somebody pray. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ nítorí mi. Tó bá rò, àánú á dájú. Torí ó ta á lẹ̀ kí ká lè rà àánú gbà ni. The blood was shed for us so mercy can be released. Favor can be released. And yes, the blood was shed for us that grace be released over our life. Ẹ pe orúkọ Jésù. Ó yá, mazika tayele maaza tayaba. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù yí ayé mi ká. Ẹ̀jẹ̀ Jésù yí ayé mi ká. Ẹ̀jẹ̀ Jésù yí iṣẹ́ mi ká. Ẹ̀jẹ̀ Jésù yí ọ̀nà mi ká. Ẹ̀jẹ̀ Jésù yí ilé mi ká. Ẹ̀jẹ̀ Jésù yí ayé ọmọ mi ká. As the blood of Jesus, Ikabao Zikata, be released over your life. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó yí ilé rẹ ká. Ẹ̀jẹ̀ Jésù kó yí ayé ọmọ rẹ ká. Ẹ̀jẹ̀ Jésù kó yí iṣẹ́ rẹ ká. Ẹ̀jẹ̀ Jésù kó yí ọ̀nà rẹ ká. Ẹ̀jẹ̀ Jésù kó yí ilé rẹ ká. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ náà kó yí ọ, kó yí ilé rẹ ká, kó yí ọ̀nà rẹ ká. Ẹ̀jẹ̀ náà kó yí ilé rẹ ká. Ìkàtàlì mazukatalia. Ẹ̀jẹ̀ Jésù kó yí ilé rẹ ká. Ẹ̀jẹ̀ Jésù kó yí ọ̀nà rẹ ká. Ẹ pe orúkọ Jésù, that the blood of Jesus to wash away your sins, wash away your iniquity, wash away your trespasses, wash away every transgression in the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù kó yí ọ̀nà ká. Ẹ pe orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe ohun tuntun ní ayé mi lónìí. Visit my life. Ask the Lord to do a new thing in your life. Olúwa, ṣe ohun tuntun ní ọ̀nà mi lónìí. Ẹ pe orúkọ Jésù. The Lord you are God to visit your life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe ohun tuntun ní ayé mi. Mazika toria ma oshakayaba. Ẹ pe orúkọ Jésù. Lè prendo síkayaba. Ẹ sọ fún Jésù sẹ́.
Olúwa, ṣe ohun tuntun nínú ayé mi lónìí. Olúwa kó kọ́lọ́run kó ṣe ohun tuntun. A new things. Remember, this is a new month. Your life must have a new thing. Olúwa, ṣe ohun tuntun nínú ayé mi lónìí. Somebody pray that prayer. That Lord begin to do a new things in your life, a new things in your home, a new things in your family. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó ṣe ohun tuntun nínú ayé rẹ. Ask the Lord, Olúwa, ṣe ohun tuntun nínú ayé mi. Somebody pray that prayer. Ask the Lord to do a new thing. Olúwa, ṣe ohun tuntun nínú ilé mi. Ẹ pe orúkọ Jésù. Ohun tuntun kó bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ mi. Ask the Lord, my Lord and my God. Olúwa, ṣe ohun tuntun. Olúwa, ṣe ohun tuntun nínú ayé mi lónìí. Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Jésù pé kí Ọlọ́run kó ṣe ohun tuntun. Mazuka toriama ozikayaba. Ẹ pé Jésù sẹ pé kí ẹ máa Ísírẹ́lì kó ṣe ohun tuntun. Màlí prodosu kóteyaba. Sọ fún Ọlọ́run. Olúwa, ṣe ohun tuntun nínú ayé mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣe ohun tuntun nínú ilé mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí ẹni máa Ísírẹ́lì kó ṣe ohun tuntun lọ́wọ́lọ́wọ́. Olúwa, ṣe ohun tuntun nínú ilé mi. Somebody pray and talk to God that Lord Jehovah God to do a new thing. Olúwa, bẹ̀rẹ̀ ohun tuntun nínú ilé mi láti ṣe lọ. Ohun tuntun nínú iṣẹ́ mi. Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù. Olúwa, ṣe ohun tuntun. Ask the Lord to do a new things in your life, in your home, in your family. Pray and ask the Lord. Olúwa, bẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray that prayer. Ask the Lord to do a new things in your life. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣe ohun tuntun nínú ọ̀nà mi. Mazikatoriama ozikayaba. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣe ohun tuntun nínú ilé mi. Somebody pray. Pray and talk to God. Pé kí Ọlọ́run kó ṣe ohun tuntun. In the name of Jesus. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ pé kí Ọlọ́run kó ṣe ohun tuntun nínú ilé rẹ lónìí. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣe ohun tuntun nínú ọ̀nà mi. Somebody pray. Ẹ pé Jésù yẹn. Olúwa, ṣe ohun tuntun nínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ wá sọ fún Ọlọ́run gbogbo tó ń yọ mí lẹ́nu, èyí tó jẹ́ kí ògo Ọlọ́run tàn lórí ayé mi lónìí, gbogbo tó ń yọ ìpín mi lẹ́nu. Ẹ sọ fún Jésù, Olúwa, dáná sun. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń yọ ìpín mi lẹ́nu, gbogbo tó ń yọ ayé mi lẹ́nu, ẹ pe orúkọ Jésù dáadáa. Ọ̀run dáná sun lónìí. Ẹ pe orúkọ gbogbo tó ń yọ iṣẹ́ mi lẹ́nu. Ẹ sọ fún Jésù, gbogbo tó ń yọ ayé mi lẹ́nu, gbogbo tó ń yọ ọ̀nà mi lẹ́nu. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dáná sun agbára yẹn lọ́wọ́lọ́wọ́. Gbogbo agbára tó ń yọ ayé mi lẹ́nu, Olúwa, dáná sun agbára yẹn. Ẹ sọ fún Jésù. Màzúkàtáyàbá. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo tó ń yọ ayé mi lẹ́nu, Olúwa, dáná sun. Gbogbo tó ń yọ iṣẹ́ mi lẹ́nu, ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, dáná sun. Ẹ sọ fún Jésù. Màyé karazitayaba. Ẹ sọ fún Ọlọ́run alààyè, gbogbo tó ń yọ ọ̀nà mi lẹ́nu. Ẹ sọ fún Jésù, gbogbo tó ń yọ iṣẹ́ mi lẹ́nu. Ẹ pe orúkọ Jésù. Mazikatali ozukayaba. Ẹ sọ fún Ọlọ́run alààyè, gbogbo tó ń yọ ayé mi lẹ́nu. Ẹ sọ fún Jésù yìí. Olúwa, dáná sun. Set it on fire. Everything that is troubling my life, that is set them on fire in the name of Jesus. Let's begin to lift our voice to God. Whatever thing that troubles your life, the Lord God of heaven set them on fire in every areas of life. Ní gbogbo ọ̀nà gbogbo. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó yọ ayé mi lẹ́nu. Ìkàbàrọ̀sù táyàwá. Ẹ sọ fún Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Gbogbo tó yọ ayé mi lẹ́nu.
Gbogbo tó ń yọ iṣẹ́ mi lẹ́nu. With everything that is troubling my life, Daddy, set them up, set it on fire. Ẹ sọ fún Jésù. Mazikatoriama ozukayaba. Ẹ sọ fún Ọlọ́run alààyè, gbogbo tó ń yọ mí lẹ́nu, gbogbo tó ń yọ ìpín mi lẹ́nu. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáná sun lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáná sun. Ẹ sọ fún Ọlọ́run alààyè, gbogbo tó ń yọ ayé wa lẹ́nu, gbogbo tó ń yọ iṣẹ́ wa lẹ́nu, gbogbo tó ń yọ ọ̀nà wa lẹ́nu. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáná sun. Olúwa, dáná sun. Somebody open your heart to God, our Lord God of heaven, to set it on fire. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń yọ ìpín mi lẹ́nu, gbogbo tó ń yọ ayé mi lẹ́nu, gbogbo tó ń yọ ayé ọmọ mi lẹ́nu. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dáná sun. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dáná sun. Tell somebody, pray. Ask the Lord, what everything that troubles your life, that is set them on fire in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó yọ ayé mi lẹ́nu. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo tó yọ ọ̀nà mi lẹ́nu. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run, dáná sun. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáná sun. Mazikatayaba la prando sukatayaba la prende sukatelebo mazukatebo la prende tekelebo. Ẹ pe orúkọ Jésù. Mazikatelia. Ẹ sọ fún Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Gbogbo tó yọ ayé mi lẹ́nu, Olúwa, dáná sun. Olúwa, dáná sun. Olúwa, dáná sun. Olúwa, dáná sun. Gbogbo tó yọ ìpín mi lẹ́nu. Makora isotoliaba. Olúwa, dáná sun. Ikaramba osotoliaba. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó yọ ìpín mi lẹ́nu, gbogbo tó yọ ayé mi lẹ́nu. Materia di parosotera. Olúwa, dáná sun. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáná sun. Ìṣẹ́gun kó jẹ́ tèmi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Ibi táyé ní kí n wà, ibi tí ogun lé ní kí n wà, ọ̀pọ̀lọpọ̀ omi táyé sẹ́ kó wà ló wà. Ẹ o, Olúwa, mú mi kúrò ńbẹ̀ lónìí. Tell the Lord, ibi tí ayé ní kí n wà, ibi tí ogun lé tó ní kí n wà, ẹ̀yin ogun ẹ mú mi kúrò ńbẹ̀ lónìí. Ibi táyé ní pé kí ìpín ọmọ rẹ dúró sí, ibi tó ní kó dúró sí yẹn, ibi tó ní kí ayé ẹni wà yẹn, ibi tó ní kó wà yẹn, ibi tó ní kí ayé ọmọ yẹn wà, ibi tó ní kó wà ní business yẹn, ibi tó ní kó wà láàárín ọ̀rẹ́, ipò àìrọ́mọbí yẹn, ipò àìtẹ́gbẹ́ yẹn, ipò àìróhun rere mú yẹn, àìróhun rere ṣe yẹn. Ẹ pe orúkọ Jésù. Wọ́n ní kí wọ́n Jábésì, màmá rẹ̀ nípò ó ní ọmọ ìbànújẹ́ ni, ó nítorí pé òun bí nínú ìbànújẹ́. Ayé ẹ̀ sì wà nípò ìbànújẹ́, kò tẹ́gbẹ́, kò lọ́bi kankan, kò lè ṣe ohun tó yẹ kó ṣe láyé. Ẹ o, ayé ní pé kí Hánà wà ní ipò ẹ̀gàn, nípa àgàn láyé, ṣùgbọ́n ó ti ó kọ̀ ọ́, ó ní pé òun ò lè wà ńbẹ̀. Ẹ pe orúkọ Jésù. Níbi tí ayé ní kí n wà lónìí, ibi tí ogun ilé, tí ogun ẹ̀jẹ̀, ogun ìran, ọ̀rọ̀kọ̀rọ̀ ọ̀tá agbègbè, ẹ o, gbogbo ogun agbègbè, gbogbo ogun àjọ, every battle of atmosphere, ibi tó ní kí n wà tí ò tẹ́ mi lọ́rùn, Olúwa, mú mi jáde. Let the Lord to bring you out. Agbára àjíǹde kó fà mí jáde. Ẹ pe orúkọ Jésù. Ibi táyé ní kí n wà lónìí, ọmọlọ́run lánàá, gbàdúrà kó pe orúkọ Jésù. Mazikatoriama ozakayalaba. Ẹ sọ fún Ọlọ́run, ibi tí ayé ní kí n wà, Olúwa, ogun ọ̀run mú mi jáde. Ẹ pe orúkọ Jésù, mú mi jáde. Ẹ sọ fún Jésù sẹ́, gbogbo ibi tí ayé ní kí n wà. Matoria mazikatayaba riposutonderima azukayaba. Ẹ pe orúkọ Jésù. Níbi tí ayé ní kí n wà, ẹ pe orúkọ Jésù. Motoria makazikelebo. Ẹ pe Jésù. Níbi tí ogun lé ní kí n wà, ogun ọ̀run mú mi jáde. Ẹ sọ fún Jésù sẹ́, níbi tí ọ̀tá ní kí ọ̀tá ilé, ọ̀tá òde ní kí ẹ wà, ẹ pe orúkọ Jésù. Ogun ọ̀run kó mú yín jáde. Ẹ̀jẹ̀ Jésù kó mú yín jáde. Ẹ pe orúkọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó mú yín jáde. Ibi tí ogun lé ní kí n wà, ibi tí ogun lé, Ibi tí ogun ọ̀tá ní kí n wà, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mú mi jáde. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, mú mi jáde. Ẹ sọ fún Jésù, jẹ́ n jáde. Ibi tí ayé fi ìpín mi sí, ní orúkọ Jésù, ìpín tí ò tẹ́gbẹ́, ìkàtà yàrá, ẹnu tí ò tọrọ, màá tàtà yàkàbàyàbà, ẹnu tí ò tọrọ, tí ò lè sọ nǹkan kan láàrin ẹbí, ibikíbi tó ní kí ọmọ mi wà, ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi jáde ibi tí ayé fi ayé mi sí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Makadora ó sotoyaba. Ẹ pe orúkọ Jésù. Lè prando sí kàtàlíàbà. Ibi tí ayé ní kí n wà, ẹ pe orúkọ Jésù. Ogun ọ̀run, mú mi jáde. Somebody pray that prayer. Ibi tí ayé fi ayé mi sí, ibi tó fi ìpín mi sí, ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo tí ayé ní kí n wà sẹ́, makandoria asakayaba. Ẹ sọ fún Jésù. Lè prende síkayaba, lè prendo síkẹlẹ́wọ̀. Ẹ pe orúkọ Jésù. Ibi tí ayé ní kí n wà, ibi tí ogun lé ní kí n wà, ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi jáde nínú ipò àìrọ́mọ bíi, jẹ́ n jáde mẹ́. Gbogbo agbára kàtà tó ń tẹ ìpín ẹni rì mọ́ bẹ́ẹ̀, gbogbo agbára tó ní kó struggle continue, ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní failure continue, gbogbo agbára tó ní stagnancy continue, ní orúkọ Jésù, tó ní kó tí o pé bá a ní jáde, agbára náà, ọ̀run kó gbé mì. Ẹ pe orúkọ Jésù. Ó yá, èmi bọ́ lọ́wọ́ àìní. Somebody open your heart and begin to pray and begin to declare your liberty and begin to declare your freedom, pé mo bọ́ nínú eléyìí. Mo kórè àmà ó sàtáyà. Ìpín mi jáde lọ́wọ́ àṣetì. Ìpín mi jáde lọ́wọ́ àmúbọ̀. Ìpín mi jáde. Ẹ pe orúkọ Jésù. Ìpín mi jáde. Somebody pray and talk to God. Ibi táyé ní ká wà yẹn, ní orúkọ, ó jáde tọmọtọmọ, ó jáde tilétilé. Ẹ pe orúkọ. Ibi táyé ní kó wà sẹ́, makanda yaba bó soto yaba lẹ́ńpẹ́ńdó síkẹ́yàwó. Ìpín wa kó jáde lọ́wọ́ àṣetì, lọ́wọ́ àmúbọ́, lọ́wọ́ ìtìjú. Ẹ pe orúkọ Jésù. Ibi tí ayé ní kó wà yẹn, jáde, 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 jáde from that failure, from that stagnancy, from that disappointment. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi jáde. Olúwa, mú mi jáde. Olúwa, mú mi jáde. Tell the Lord you are coming out. You are having your breakthrough. Ó dá kó jáde lọ́dún yìí. Ó dá kó ọmọ rẹ jáde. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù. Májẹ̀mú, ọ̀rọ̀, agbára, ipá òkùnkùn èyí tó fi mí síbẹ̀, Olúwa, bá ipá májẹ̀mú yẹn jẹ́ lórí mi, pé àwọn tí ẹ fílẹ̀ o, àjọ ní májẹ̀mú ni o. Hallelujah. Pé àjọ ní májẹ̀mú ni, pé oh, there's agreement. The Bible says, "Can two work together except they agree?" Gbogbo ohun tí ayé wa ń gbà fún, gbogbo tí ayé wa ń gbà fún that is agreeing with ẹ o, gbogbo ogun ilé tó ṣílẹ̀kùn fún tí o tó dé, gbogbo ogun ilé tó tà á sógun ìta. If there's agreement, ogun ilé, ogun ilé èèyàn, ètò tó wá tàyàn sí ogun ìta, o tún rìnrìn àjò ní àwọn tó wà bẹ́ẹ̀, ẹjọ́ ẹ bá mi fún náà mọ́ o. Hallelujah. Ẹ má jò ṣe rere, ẹ má jọ ẹ bá mi ẹ bá. O ti fi Nàìjíríà lẹ o, o ti fi village ẹ lẹ, o ti wà bí a city ló wà, ẹ̀mí wọn tẹ wà. Ẹ ti fi city, ẹ ti fi ẹ ti ẹ bá wọn sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n àwọn aṣọ ni, you are not talking to them anymore. Mi fẹ́ bá wọn sọ̀rọ̀ mi tí I have nothing to do with them anymore. Ṣùgbọ́n àwọn aṣọ ni tí ń ṣọ́ ìpín rẹ. Ẹ o, gbogbo kọ́lọ́run kò tẹ gbogbo lábẹ́ májẹ̀mú, agbára tó fi mí síbẹ̀, gbogbo pa tó fi mí síbẹ̀, Olúwa, dáná sun agbára yẹn lọ́wọ́lọ́wọ́. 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 Ẹ pe orúkọ Jésù. Agbára tí kàdáyà bàbá ó tó ka èyí tó fi mí sí abẹ́ májẹ̀mú yẹn, agbára tó fi mí sí abẹ́ ipá yẹn, agbára yẹn kó ohun tó tì mí síbẹ̀, that voice that sentence your life, ní orúkọ Jésù, agbára yẹn kó bàjẹ́. Ọ̀rọ̀ yẹn ò gbọdọ̀ ṣiṣẹ́ mọ́. Agbára yẹn, let that power be destroyed. That power be consumed by fire in the name of Jesus.
That power be destroyed and be consumed by fire. Gbogbo májẹ̀mú yẹn kó di asán, kó di asán. Let that covenant be destroyed. That covenant be destroyed in your life. Májẹ̀mú yẹn kó di asán. Májẹ̀mú yẹn kó di asán. Májẹ̀mú yẹn kó di asán. Agbára yẹn kó di asán. Májẹ̀mú yẹn kó di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run nínú àdúrà, in this prayer, that is settle my case totally. Yanjú ọ̀rọ̀ mi nínú àdúrà yìí. Gbogbo agbára tó ní mi ní rí àánú gbà yẹn, àwọn kan sọ bẹ́ẹ̀ o, Bíbélì náà ló sọ bẹ́ẹ̀. And you know the Bible is not just for one time. There's certain things in the scripture, whether it's of the past, it's not applied to us anymore. Certain things in the scripture that is not applying to us anymore. And it's like Yoruba. Yoruba, there's no sacrifice anymore. The sacrifice has been made totally. It's not applied to us anymore. There are many things in the scripture that is not applied. Why is not applying to us? Because Christ has fulfilled it. Jésù ó ti mú ṣẹ, ó ti mú kíní yẹn ṣẹ nínú ara ẹ̀. So you don't do it anymore. Hallelujah. You don't do it anymore because Christ has fulfilled those things in himself. So now what you have to do, you look unto Christ, the one that fulfilled it, and to ṣàṣepé ẹ̀. So but àwọn kan sọ, and they are still saying it. And so why are they saying it? Because the issue, Ọlọ́run ò tí sentence ẹ̀. Ọlọ́run ò tí sentence issue. Is as loose as anything. He's roaming like a wounded, ó ń sá káàkiri. So Ọlọ́run ò tí sentence issue. So he carry some assignment, ó sì ń ṣe assignment ẹ̀. Òun ló ń sọ náà rẹ̀ pé there is no help for him in God. Ọlọ́run ò lè ràn lọ́wọ́. Pé ẹ ká porúkọ Jésù. You are the lifter of my head. Ìwọ ló gbórí ẹ, ògbé orí mi sókè. The one, the lifter of your head. Ẹ porúkọ Jésù. Lift me up in this prayer. Nínú eléyìí, jẹ́ n rí àánú, jẹ́ n rí àánú iṣẹ́ yẹn gbà. Ẹ pe orúkọ Jésù. Nínú eléyìí, nínú àdúrà yìí tí mo bọ́ sọ ní wákàtí yìí, jẹ́ n rí àánú ìwòsàn yẹn gbà. Ìwòsàn nú àgọ́ ara, ìwòsàn nú ẹ̀mí. Nínú eléyìí, jẹ́ n rí oore ọ̀fẹ́ yẹn gbà. Ẹ pe orúkọ Jésù pé nínú eléyìí, kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó dájú. Nínú eléyìí, kí àánú kó tọ̀ ayé yín wá. In this let mercy prevail. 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 In the name of Jesus. Maorosukatayaba. Ripatsontoyama koshakayaba. Ripotsutayaba. Let mercy prevail. In this let favor prevail. Nínú eléyìí àánú kó jáde wá. Nínú eléyìí oore ọ̀fẹ́ kó dájú. Ẹ pe orúkọ Jésù. In this let mercy prevail. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, nínú eléyìí àánú kó dájú. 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 La prendo suka paratayaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Nínú eléyìí àánú kó dájú. Nínú eléyìí ìwòsàn mi kó ṣẹlẹ̀. Nínú eléyìí ìtúsílẹ̀ mi, in this prayer. Nínú àdúrà tí mo tọ̀ wá. Ọlọ́run, jẹ́ kí àánú kó dájú fún àwọn èèyàn yìí. Oore ọ̀fẹ́ kó dájú fún wọn. Gbogbo tẹ́ tí ń wá, kí Ọlọ́run kó fún yín rí. Gbogbo tẹ́ ẹ̀ ń béèrè, kí Ọlọ́run kó dáhùn. Kó fi ìyanu hàn fún ayé yín. Kó dá yín lóhùn níbi àyè ńlá. Kójú má ṣe tì yín. Ọba tó ń gbé orí ẹni sókè, kó gbé orí sókè. Gbogbo tó bá yọ pé ẹ lè rí ìrànlọ́wọ́ gbà yẹn. Òun táyé sọ pé ó ti parí inú ayé ọmọ yẹn. Bó tá a bá wọn ti dí lọ́wọ́, àwọn ti ṣiṣẹ́ yẹn parí o. Ọ̀run kó ba iṣẹ́ ọ̀tá jẹ́. Ẹ̀rí àánú gbà. Àdúrà kó gbà. Àdúrà yín kó gbà. Àdúrà kó gbà. Àdúrà kó gbà. Àdúrà yín kó gbà. Oore ọ̀fẹ́ kó wá ayé yín. Ó yá, ọwọ́ Ọlọ́run kó kàn yín. Ọwọ́ Ọlọ́run kó ṣe ìyanu yẹn ní orúkọ Jésù.
Ọ̀run kó dá yín lóhùn. Ojú ò ní tì yín, ayé ò ní yọ̀ yín. Ọ̀run kó dá yín lóhùn. Let God of heaven answer and answer speedily. Let Jehovah God answer every request and answer speedily. Ọ̀run kó gbọ́ igbe yín lónìí. Àìlíà àṣà ìrìbà kàpálíà. Ọ̀run kó gbọ́ igbe yín nínú oṣù yìí, ẹ rí àánú gbà. Oṣù yìí, ní orúkọ Jésù, ẹ rí àánú gbà. Nínú àdúrà, ẹ rí tí yín ṣe. Nínú àdúrà, ẹ rí tí yín mú. Nínú àdúrà, olóore kó wá yín. Gbogbo ohun tí ẹ ń fẹ́, ọ̀run kó dáhùn, kó bá orílẹ̀-èdè sọ̀rọ̀, kó bá àdúgbò sọ̀rọ̀, kó bá ìjọba sọ̀rọ̀, kó bá ọ̀rẹ́ sọ̀rọ̀, kó bá ilé sọ̀rọ̀, kó bá ọ̀nà sọ̀rọ̀ ní orúkọ to yield to your blessing, láti dáhùn, láti dáhùn in the name of Jesus. Ẹni wá lásán, ẹni wá lásán. Ọlọ́run tẹ́ ẹ tọ̀ wá kó yọjú sí ọ̀rọ̀ yín. Mo ní kó dá sí ọ̀rọ̀ náà, kó gba ire ayé jáde, gbogbo kó gba ire ayé yín jáde, kó gba ire ayé yín jáde, kó mú lé yín lọ́wọ́, kójú má ṣe tì yín, kí ayé má ṣe yọ̀ yín níbi àdúrà. Ọlọ́run kó dá gbogbo ẹ̀bẹ̀, every request, gbogbo ẹ̀bẹ̀ tó tẹ́ pé you have been waiting for a great result. Gbogbo ẹ̀bẹ̀ tí ẹ̀ ń dúró dè gbà wọ́n lọ́run, iṣẹ́ ni mo ti wá látijọ́ yìí o, ọmọ, ọkọ ni mò ń wá, ilé mò ń wá. Gbogbo ẹ̀bẹ̀ níwájú Ọlọ́run èyí tó ti pẹ́, ó ní tí ìrètí bá pẹ́, ó máa ń mú ọkàn ṣàárẹ̀ ni. Ọlọ́run gán mọ̀ pé tí àdúrà ò bá tètè gbà, ó máa ń mú ìrẹ̀wẹ̀sì mọ́yàn o. Ọlọ́run gán mọ̀ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ó wá sọ fún ọ pé ó ní má ṣe ìrẹ̀wẹ̀sì. Nígbà tó bá ṣe ìrẹ̀wẹ̀sì, ó ní agbára ẹ̀ ò tó nǹkan o. Tàbí there is no place of weariness. Ìrẹ̀wẹ̀sì ò gbọdọ̀ mú yàn, ó sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé ìrẹ̀wẹ̀sì lè mú yàn. Ìgbà tí yẹn gbàdúrà, tó gbà, tó gbà, tó ṣe gbogbo ẹ̀, ó gbà, ọ̀dẹ̀ ń dúró. Ìrẹ̀wẹ̀sì àwa wà lọ gbàdúrà, àdúrà àwọn tó ń gbàdúrà wọlé tí mo ti gbà lájọ́ yẹn náà jọ àmì mi rò pé mi lè gbà kankan mọ́. Ṣùgbọ́n tí ẹ̀mí bá wà ní ọkàn yẹn, àrígbẹ́ ẹ̀mí mọ́ máa sọ̀rọ̀ at that moment o. The body just know, except you don't listen very well. Nígbà tí ìrẹ̀wẹ̀sì yẹn bá, tí yẹn bá fi àyè yẹn Ọlọ́run tàbí tí yẹn bá ẹ̀mí mọ́, I know that ẹ̀mí mọ́ máa ń sọ̀rọ̀ nígbà yẹn. It's always because it's a comforter. He speaks when you are lonely, when you don't except you don't listen to him. Kò ní fi ọ́ lẹ̀ pé máa lọ bẹ́ẹ̀. Ó máa ń sọ̀rọ̀. At that moment he's gonna speak. Ní kó mú ìrè kó sọ ọkàn jí padà. Àwọn ọ̀rẹ́ máa ṣe, máa dẹ́ lóhùn, máa ní sùúrù, wọ́n ń ṣe lọ́wọ́. Táyà mímọ́ kì í sọ lẹ́ka question náà. Ẹni tó ẹgbẹ́ tó bá wà nípò ẹ̀ tẹ̀mí Ọlọ́run kan sọ̀rọ̀ fún. Maybe you need to ask for the Spirit of God to come upon you again. Béèrè fún ẹ̀mí yẹn pa. Because ó máa ń sọ̀rọ̀ at the low state in life. Ọlọ́run ò kì í fìyàn sílẹ̀ tí yẹn bá jẹ́ ọmọ ẹ̀ pé ẹ fílẹ̀ jọ, ọmọ rádaràda ni, kó máa lọ bẹ́ẹ̀, kò gbọ́ràn ló fà á. Ẹ̀mí mọ́ máa ń sọ̀rọ̀, á wá bólú ẹ̀ sọ̀rọ̀ nígbà tí ọkàn pòrúurú. Á encourage, á sọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn, kí ìmúṣẹ wá ṣẹlẹ̀ ló ṣe pàtàkì jù. Kí ọ̀rọ̀ Ọlọ́run kó wá ṣe ìmúṣẹ. Gbogbo ibi tí ìrè, gbogbo tí ọkàn ti ṣàárẹ̀, gbogbo tó ti sú, gbogbo tó ti rẹ̀ yàn, ìwọ Ọlọ́run tó mọ àìní ju ọmọ lọ, lórúkọ Jésù, kó dá yín lóhùn. Ṣàmì dáadáa o. Gbogbo ibi tí ọkàn ti pòrúurú lọ́wọ́lọ́wọ́, gbogbo tí ọkàn ti ṣàárẹ̀, gbogbo tó dàbí kò sí ọ̀nà àbáyọ, gbogbo tó ti rẹ̀ ọ́, lórúkọ Jésù, ọ̀run kó gbé orí yín sókè. Ibi tí ẹ ti ń retí pé ó yẹ kí èyí ti bọ́ sí i, ó yẹ kí n ti kọjá yìí, ó yẹ kó ti fún mi, ó yẹ kí gbogbo ibi tí ọkàn ti ṣàárẹ̀, lórúkọ Jésù, àánú kó dìde fún ayé yín. Ọ̀run kó gbọ́ ní kàbá gbogbo agbá tó ló tì, ọ̀run kó tẹrí wọn bá. Ní orúkọ Jésù, gbogbo ipá tó ló tì pé kò lè ṣẹlẹ̀, ọ̀run kó tẹrí wọn bá.
Gbogbo májẹ̀mú tó ló tì, ọ̀run kò tẹ̀lé wọn. Gbogbo tó ti, gbogbo tí ìrẹ̀wẹ̀sì màkàlíbà ó sàkáyàbà, gbogbo tí ọkàn ti pòrúurú ìkàtàyà ni wọ́n kàtà, gbogbo tí ìrètí ìkàbàbà ó sàkáyàbà, lórúkọ Jésù, nínú àánú rẹ̀ kó dìde sí ọ̀rọ̀ yín lónìí, kó wá dáhùn, kó wá ṣe fún yín, kó wá ṣe fún yín, kó wá ṣe fún yín. Mo ní kí Ọlọ́run kó yin rẹ̀ lógo lórí ọ̀rọ̀ yẹn. Let God ìkàdàbàwòsà matoka parosata manifest himself. Mo ní kí Ọlọ́run kó rúra ẹ̀ sókè, kó ṣe bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò sọ, is not, Ọlọ́run ò sọ, Ọlọ́run ò kò lose control. He's still in control of everything. No matter bá pẹ́ yẹn, ah, Ọlọ́run máa ti sọ̀jọba nù, kò máa lágbára mọ́. Ó wà lórí ìtẹ́, agbára ẹ̀ka gbogbo, kò sí ohun tó lè ṣe. Sára ìrètí ẹ̀ ti pin, òun gángan mọ̀ pé ìrètí òun pin ni. Òun gángan mọ̀ pé òun ò lè bímọ mọ́, òun gángan mọ̀. Wọ́n sọ pé ó máa bímọ gan, ẹ bá wulẹ̀ wọ́rí ara yìí, gbogbo ẹ ti lọ. Hallelujah. Even Abraham gangan kò lè ṣe kankan mọ́ o. Ohun tó ń ṣẹlẹ̀ tó ń sọ nìyẹn pé even though my Lord has no strength, kò sí kankan mọ́. Ṣùgbọ́n Ọlọ́run ní ṣé ìjọ kan ṣòro fún òun, ọba tí ò ṣòro fún, ọba tí ń sọ lórí burúkú dolóríire, ọba tó ń sọ òkú di alààyè, ní orúkọ Jésù. Ọlọ́run, iṣẹ́ rẹ ò ní ò sọ pé iṣẹ́ rẹ ti tán, bẹ́ẹ̀ ni ò sọ pé ò ṣèyanu mọ́, pé kí àwọn èèyàn lè mọ̀ pé agbára rẹ wà síbẹ̀síbẹ̀. Wọ́n tó dá ìrètí padà fún Sára, ètò mú ìrètí padà fún tó sọnù lọ́mọláyé, gbogbo ibi tí ìrètí ti pin, ní mo dórúkọ Jésù ní kàtàyàbá, níbo tí ọkàn ti ń pòrúurú, gbogbo tí ìrètí ti pẹ́ nínú ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, ó yá sọra ẹ̀ di mímọ́, ó yá sògo rẹ di mímọ́. Ṣé nítorí orúkọ rẹ? Ṣé nítorí ẹ̀jẹ̀ rẹ? Ṣé nítorí májẹ̀mú rẹ? Ṣé nítorí ọ̀rọ̀ rẹ? Ṣé nítorí májẹ̀mú ìwọ? Do it, O God, and do it now in the name of Jesus. Thank you, good God. Now ask God, ibi tí ẹ ti fẹ́ rí ìyanu yẹn, ẹ sọ fún Ọlọ́run. Ibi tí ẹ ti fẹ́ rí ìyanu yẹn, ẹ sọ fún Ọlọ́run. Ibi tí ẹ ti fẹ́ rí ògo yẹn, ẹ sọ fún Ọlọ́run. Tell the Lord where do you want to see that miracle. Ẹ bá Ọlọ́run sọ. Àkókò rẹ láti rí ìyanu ẹ o. Sọ fún Ọlọ́run, máa tó sọ fún wọn létí pé Ọlọ́run sọ pé kó ràn mí lọ́wọ́. Ọlọ́run, mo sọ kó gbórí mi òkè. Ọlọ́run, mo sọ kó dìde fún ìrànlọ́wọ́ mi. Tell him right now. Ẹ bá sọ. Ẹ o ẹ ẹ ẹ kò lè fi ọ́ fún ìyà jẹ o. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run fẹ́ kó dìde fún ìrànlọ́wọ́ mi. Ìwọ níbi ìsádi mi. Wò mí sàn, èmi ó sàn. Gbà mí là, èmi ó là. Ó dán kí ìyanu kó ṣẹlẹ̀. Ẹ tún sọ fún ọba tí ń gbọ́ gbọ́ ohun táwọn èèyàn yìí sọ, kó dáhùn. Gbogbo tó ń digbé mọ́ ọ lọ́wọ́, Ọlọ́run tẹ̀rí ẹ̀ bá lónìí. Ajínigbé nínú ayé yín ó dópin. Let Jehovah God answer to every request and give your testimony over this. Let Jehovah God answer to request and give testimony, and let the name of Jehovah God be glorified. In Jesus' name, our Lord, we pray. Can I hear that amen very louder? Sàmì ẹ̀ dáadáa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ o, yóò rí bẹ́ẹ̀. Ọlọ́run ayé omi ìsúnmọ́, ẹ̀jẹ̀ Jésù kó yọ omi ìsúnmọ́. Agbára jíǹde kó wọnú omi yìí lọ. Omi kó mú ìwòsàn wá. Oh, thank you, my daddy. Yes. Mo sọ láàárọ̀. Why I don't mention it in the morning? Mo sọ láàárọ̀, mo ní pé tó bá di ọ̀la, mo fẹ́ kó gbé omi wá lọ́la, ọ̀la Thursday. Omi yẹn tí bá ti gbàdúrà sí, kó omi yẹn kó fi fọ ẹsẹ̀ ẹni. Mi ní ẹsẹ̀ rẹ ní kó fi. Gbogbo èèyàn tó bá dẹ̀ wà nínú ilé ẹ̀ yẹn, ẹni tó bá fẹ́ ó lè apply ẹ̀. Ẹlẹ́mìí lọ pé òun ò fẹ́, it's okay. Yóò ṣe dandan. Ìgbà yẹn tó bá gbà, tó bá gbà, ó lò ní ó lò mí lò mí. Kò ní gbà kó gbàgbọ́. Gbogbo èèyàn tó bá wà lábẹ́ òrùlé ẹ̀ ń sẹ́ kó kàn ṣe.
Mo sọ mo ní kò ń ṣe omi yẹn gan ni, kò ṣe pé o fọ ẹsẹ̀ àìmọye ẹsẹ̀. Ṣùgbọ́n ìgbàgbọ́ yẹn pé o tiẹ̀ gbà lókè ẹ o, ìyẹn ni. Hallelujah. So mo fẹ́ kó o lọ́la I will pray. Èyí tí mi fi gbàdúrà sí ní èní ni pé because mi mọ̀ pé gbogbo ìlú bá ń gbómi wá, mi rí ọwọ́ yín, mi rí kankan. Ṣùgbọ́n I mention, but tomorrow I will just pray over the water tomorrow. I will do it all the section tomorrow. And so you apply ẹsẹ̀ ní kòkò fífọ̀ ẹsẹ̀ kó wá fi yòókù lẹ̀ fọ́lọ́run. Ẹsẹ̀ ní kòkò fífọ̀, ẹsẹ̀ méjèèjì kó fi gbàdúrà, kó fi fọ̀. Ó dá kí ẹsẹ̀ kó lè dàn béèrè. Ẹsẹ̀ ò ní ṣìrìn, wọ́n ní tag ẹ o. Ayé ò ní tag ẹ o. Wọ́n ní tag ẹ. Tag yẹn, tag ọ̀tá. Ọlọ́run yìí dànù. Wọ́n ní tag ẹ. Ayé ò ní rí ọ tag. Wọ́n ní fi nọ́mbà sí ẹ. Ẹsẹ̀ ní kó fi fọ̀. Ò ní ṣìrìn, ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Pásítọ̀ ṣó mi ẹnìkan just obey and do it. Ohun tí mi mọ̀ ní hallelujah. So tomorrow I'm going to pray over it tomorrow. And you apply it and leave the rest for God. Kò fi okú lẹ̀ fọlọ́ olómọ tó fẹ́ ṣe. Hallelujah. Praise the Lord. Ọlọ́mọ tó fẹ́ ṣe. I don't know. Ọlọ́mọ tó fẹ́ pa, ọ̀nà fẹ́ máa tó fẹ́ dàlú, ọlọ́mọ tó fẹ́ ṣe. Just obey and leave the rest for him. Lórúkọ Jésù, Ọlọ́run kò yẹ omi ẹ̀ sí wọn. Agbára jíǹde kó wọnú omi yẹn lọ. Gbogbo ẹni tó ń gbọ́ Ọlọ́run gbọ́ fún ọmọ, lórúkọ Jésù, lọ rí ọmọ bí. All your requests before the Lord, let God answer speedily, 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 speedily. May your life full of testimony. Ayé yín kó kún fún ẹ̀rí. Àdúrà kó jẹ́ fún yín o. Àní gbàgbànú àdúrà. Àní wá lásán. Àní wá lásán. And let the name of Jehovah God be glorified. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Let us put in mind that the prayer continue tomorrow. Today is Wednesday. There's the Bible study by 7:30. And you can join that on Zoom. You can be there on Zoom. And Zoom, you can join the Bible study on Zoom. Which also I encourage you. Méjì ló ṣiṣẹ́ pọ̀ fúnra wọn. Àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run, ìkan ò gbọ́dọ̀ ju kan lọ. Mo like àdúrà, mi like ọ̀rọ̀ Ọlọ́run. Èèyàn ọmọ kan tó gbà ládùúrà nìyẹn o. I love prayer, but I don't like the word of God. So that means you don't know what to pray. Hallelujah. So, and faith enter into you by listening to the word of God. So by 7:30, you can join the Bible study. We're still on the same topic. And I know the Lord your God will strengthen you. You can join that on Zoom and on YouTube. You can still do that on YouTube. I still come on YouTube. God bless you. Orí ọ̀fẹ́ Jésù Olúwa wa kẹ́ àánú gbà. Kí ìyanu kó ṣẹlẹ̀ oṣù yìí dọ́wọ́ rẹ, gbogbo ẹni tó wọnú oṣù yìí lọ ẹ̀ ní parẹ́ sínú ẹ̀. Ọlọ́run tó mú ọ wọnú oṣù yóò mú ọ jáde. The Lord will do great things in your life in this month. Oṣù yóò ní àmì oore fún ọ. Thank you, my daddy. Oṣù yìí yóò ní àmì oore fún ọ. Ọwọ́ rẹ yóò dókè. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. God bless you. Bye bye.